Ẹni à ń wá lọ ọ̀nà là ń kó. Ẹ káàbọ̀, ẹ kú ọjà, ṣàjẹ́ wa.
Èwo la mọ̀rọ̀ bí ní Ọ̀yọ́? Ó sáré ń pẹ́ apẹ̀rẹ̀ òfìfo la gbé lọ.
Ẹ má bínú ìyá wa, Oníkẹ̀dé, bó o ní.
Mo wà bí ẹ̀wà, ẹ̀ sá lè ṣe lójúmọ́ kankan má ro olólùfẹ́ yín.
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ó sábà máa ń gbọ́ tí wọ́n máa ń sọ wípé ibi tí ìfẹ́ ẹni bá wà, ibẹ̀ lọ́kàn ẹni ń fà sí.
Ìkẹ́ ayọnusọ sí rẹ̀ pọ̀. Ó sáré ń pé olólùfẹ́ méjì ò fẹ́ sọ̀rọ̀, wàá mọ̀ ọ́ lọ ìmọ̀ bọ̀.
Tó bá ti dọ̀rọ̀ ẹ̀yin àti olólùfẹ́ yín, ṣe lẹ máa ń sọ mí di èmi orí àkìtàn tí yóò ṣe é rí. Nígbà lè ṣáájú yín délé, ń sọ fún ìyá mi pé mi mọ bí ẹ gbà lọ.
Kíkì báàrin gbàǹgbé mu ní ń bọ̀ lọ́nà. Dúró, tó o bá tó bẹ́ẹ̀ kọ́ lọ, ń fimú rẹ̀ dánrin.
Àfúntọ́ mi.
Àkànbí mi.
Ẹ mi mọ bí ti máa ń ṣe mí tí n bá ti rí ọ. Bí ẹni pé kí n má lọ mọ́ ni.
Nísinsìnyí ọ̀nà ní í sèmi. Mo fẹ́ kó o mọ̀ wípé kò sẹ́ni lè gbà kàtà lọ́wọ́ akítí. Bẹ́ẹ̀ sì ni ẹni bá máa yé eegun ara ajá á ṣàkọsẹ́ bó pẹ́ títí ń padà jáya lọ́dẹ̀ rẹ̀ mọ̀jẹ̀ àkànjú.
Mọ́ ìgbà wo la ṣe yìí dà? Ó ti sú mi kí n máa wá yọjú sọ́nù lè bá mi rẹ̀. Ó sì mọ̀ wípé wọ́n ní bá a bá pẹ́ lórí mi, èsìkéṣe a máa bà lé ni. Kẹ́lòmíràn má lọ yọ́ gbà ọmọ mi lọ́wọ́ níbi tí mo ti ń yọ́ wá tí mo sì ti ń yọ́ lọ.
Àkànbí, òjòwú pọ̀. Ìwọ náà mọ̀ pé kò sẹ́ni lè gbà mí mọ́ ọ lọ́wọ́. Ó kàn jẹ́ pé nípele nípele léegun ń daṣọ tí fi ń yẹ eégún. Mo fẹ́ ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ fún ìyá mi kó lè bá a lè ṣègbéyàwó alárinrin fẹ́mi àtiwọ́ náà ni. Mọ́ fòyà.
Ó dáa, bó o bá gba tèmi, mo ti gba tiẹ̀. Ẹ wo, jẹ́ ń pa ọ́ lẹ́sẹ̀ dà kí n tó máa padà sábúlé tiwa.
Kò burú. Ṣé mi ò jẹ́? Jẹun kú.
Afúntọ́.
Ìyá mi.
Mo rí i wípé ìfẹ́ ìwọ àti ọmọkùnrin tó máa ń wọ́ ọ wá láti ìlú Ìkẹrẹ́, mo rí i pé ó ti ń lọ́mọ létí aṣọ.
Bẹ́ẹ̀ ni ìyá mi, ó wù mí kí n fákànbí kí n ṣaya lọ́ọ̀dẹ̀ rẹ̀.
Àfúntọ́.
Ìyá mi.
Mi ò pé ọmọ yóò fẹ́ o, àmọ́ mo fẹ́ kó o rántí bí mo ṣe máa fi ń kọrin sí wa àtàbúrò rẹ létí wípé ẹ má jẹ́ kí ọkùnrin kó já ìbálé yín ní orúkọ ìfẹ́. Oríire ló jẹ́ fún obìnrin tí a bá nílé ní ọjọ́ ìgbéyàwó. Ìwúrí ló jẹ́ pàápàá fún àwọn òbí rẹ̀.
Ìyá mi, mi ò tí mọ ọkùnrin tèmi o. Ẹ̀gbọ́n mi ni kẹ́ sọ fún tí wọléwọ̀de àwọn àti Àkànbí tí ń ṣe lemọ́lemọ́ jù. Ẹ má nà mí o.
Wo bí Oníkẹ́dé, palẹ̀mọ́ lọ́ máa jẹun rẹ nulẹ̀. Mo fẹ́ bẹ́gbọ́n rẹ sọ̀rọ̀.
Mami, mo sì ń jẹun lọ.
Ẹ palẹ̀mọ́.
Tẹ̀yìn àti Afúntọ́ bá ti fẹ́ ṣàbùsùn náà lẹ máa ń lé mi wọlé.
Mi lé ẹ wọlé. Àfúntọ́.
Ìyá mi.
Mo fẹ́ kó o mọ̀ wípé èèyàn kì í kẹsẹ̀ bodò kó tún máa kígbe òtútù o. Èmi kì í mọkọ ọmọ kí n tún máa lè rẹ̀ o. Ṣé ìwà ọmọkùnrin àti bí wọ́n ṣe ń ṣe nídìílé wọn ṣó bọ́ ọ lára mu? Ṣó o ti rò dáadáa? Ẹ́?
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Mo fẹ́ kó o rò ó.
Ayò tá a fẹ́ ta yìí bí n béèlè tá tí mo pa ọ́, kókó oṣù rẹ ti ń bẹ lọ́nà ìsàlẹ̀ odò á da méjì tí ń kórè àgbẹ̀ tí wọn náà ó sì kórè àgbẹ̀ kù sọ̀rọ̀.
Òjò, ó lè máa ní ẹ́ o tó o ṣojú wo kò wo oko, ó lè burúkú. Ọ̀dà oko mi sí méjì nítorí pé o pa mí la ó ṣe lọ́kọ́ gbogbo rẹ̀.
Ebi tí n bá pọ̀ ni n sá sọ pé mo lọ kó bí n bá pọ̀.
Òjò, òjò, sọ̀rí bó ti ń lé mi tó ń dún ní kelege kelege. Sọ̀rí ọwọ́ tí àrùn gbé yìí bó bá ilé nà ọ́, odidi ọ̀sẹ̀ kan gbáko láfi jẹun lé rẹ̀.
Bẹ́ẹ̀ o, tó bá máa ta ọ̀tá tó bó o bá sì ta òdìdí kó jẹ́ kẹ́ni bá máa ta kó bọ́ síbẹ̀.
Ìyẹn ń da báwọn wo bí bó o bá ilé ta dídé kẹ́ni tó bá máa ta ó ta o.
Ẹ rí nǹkan ọ̀rọ̀ gidi tí ẹ mọ ṣe bẹ́ẹ̀ fẹ́ sọ, ẹ máa wọ́n ti fún lọ́rùn. Ọ̀sẹ̀ kékeré ẹ bá ṣe lóṣùpá 3 kẹ́ ẹ lè wá fi gbogbo ayé yín máa jẹun lọ́dọ̀ tèmi nìkan.
Òjò, èmi ni mo ṣì ọ̀nà ṣé ọ̀rọ̀ yìí ni àbí mi. Sọ́kọjá ọ̀rọ̀ tá à ń sọ di ọ̀pọ̀ ni àníkàtì tẹ́lẹ̀.
Olólùfẹ́ òjò kọ́ níbọ̀.
Ẹ tiẹ̀ máa fo ẹ máa kéré mi, ẹ máa fojú tẹ́ńbẹ́lú mi. Ṣé bẹ́ẹ̀ ni
Ọ̀tá ń jẹ́ òpè ò gbọ́dọ̀ fọ́hùn.
Ẹ tiẹ̀ dùn ṣé tí n bá tiẹ̀ fẹ́ yàn ọjọ́rú eléyìí wọ̀jì tára ẹ̀ dàbí aṣọ ìlú lẹ́wọ̀n. Ẹ rẹ́nu ẹ̀gùn bò ní bí òkú tí wọn ò sọ̀rọ̀ olé fún tí wọ́n ń kéèké agboolé.
Ó jẹ́jẹ́ wọ́ọ̀bù ká daṣọ rú ọ.
Ẹ wò mí, ẹ wò mí, n ò lè fo oògùn fẹ́ bẹ́ẹ̀ ṣe rí.
Òjò, òjò, bọ́ọ̀ bá lọ́mọ yìí fẹ́ òfin ilẹ̀ eléyìí dá lọ́mọ obìnrin àbí ní sí ọmọ.
Òjò, jẹ́wọ́ bùkátà sọ̀rọ̀ ọ àfúntọ́ tó jẹ́ pé ṣe ni máa ń dá gbogbo ọkùnrin ìlú yìí, ó máa ń dá wọn lọ́rùn. Pàápàá gbogbo ọkùnrin ìlú ṣe la máa ń wo wípé bí ò bá jáya wa, ó tiẹ̀ já àlè lásán là.
Á dá fún Òjò.
Wọ́n fẹnu burúkú rẹ̀ òfin wa ń bàjẹ́ báwọn.
Kódà kódà.
Ṣé ti ẹ̀ rí ọ̀rọ̀ bàbá mi kan ni. Ṣé rí bàbá mi jẹ́ kó yé mi wípé bí ọkùnrin bá ilé kórìíra obìnrin láì nídìí kan àbí kejì, dájúdájú irú ọkùnrin bẹ́ẹ̀ ó fẹ́ràn rẹ̀ désàlẹ̀kùn ní.
Òdodo.
Ó fẹ́ràn àkùntàn.
Ó fẹ́ràn rẹ̀ ní ìjáwá.
Dáadáa ọ̀nà.
Èrò.
Àwa làkọ̀dá ní gbẹ́nu ìráyédá, àwa lóró, àwa lẹ̀rọ̀, àwa lẹ́lẹ́yinjú àánú, àtúnika, àṣeni, àṣebàjẹ́, àṣeéṣe.
Ní báyìí tá a ti dé sílé ayé, ẹ jẹ́ ká ṣe ohun tá a bá wá lásìkò ká lè tètè padà síbi tá a ti wá. Àbí ẹ kò fẹ́ kí àwùjọ padà sáàrin wa ni?
A fẹ́.
Adènà, ó wàá gbéra báyìí, ó lọ sí àárín àwọn ọmọ adarí wọn, ó lọ mú ìyàwó mi padà wá fún mi, nítorí pé ìfẹ́kúfẹ̀ẹ́ àwọn ọmọ adarí wọn ti jẹ́ kí Awuyì ó gbàgbé ilé.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ ìfẹ́ tí ń bẹ láàrin mi pẹ̀lú rẹ̀. Ó yá, gbéra. Ní báyìí, mo fẹ́ kó o fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, o ò gbọdọ̀ kọjá àyè rẹ̀. Ǹjẹ́ o gbọ́ mi?
Mo ti gbọ́, àmọ́ ẹ fún mi láàyè láti lọ sáàárín àwọn ọmọ adarí wọn. Mo fẹ́ wo bí wọ́n ti ń ṣe, wọ́n ti ṣèlérí pé wọn ò ní kọjá yìí.
Ó dáa náà, má pẹ́, àmọ́ kó o tètè padà dé, torí pé ìhà yín láàfin ṣe bùgbé títí tá a fi padà síbi tá a ti wá.
Ó dáa, mo ti gbọ́, wọn ò ní pẹ́ dé.
Ẹ̀yẹ́ Akànní ló kọ̀ mí, àbúrò Àkànní, ọkọ àfẹ́sọ́nà Àfúntọ́. Mi ò rò bíi pé
Àbúrò ẹ̀ lọ wá wá. Ẹgbẹ́ ìṣẹ́fẹ́ ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n mi ní ìdí etí wọn.
Ní ìṣẹ́fẹ́ ẹ̀gbọ́n mi ló bá dé. Ẹ lè máa lọ.
Mo ti fẹ́ máa lọ.
Àbí kí ló ti ṣẹlẹ̀? Ẹ̀jẹ̀ máa lọ etí sì dúró. Àbí nǹkan mi wà ń bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ àtẹ lọ́wọ́ ara wa o. Ẹ má jẹ́ àtẹ lọ́wọ́ ara wa. Kí ló ń pariwo lè ní lórí?
Mo ti fẹ́ mọ́ ọ lọ.
A sì mọ̀ ríra lẹ́gbọ̀n mi bá lọ lè padà.
Ọlọ́run tó dé nìyẹn. Èmi láti ara dé o. Oníbàyẹ̀ mólè bọ̀. Ó ṣe tí ó ṣùgbọ́n wá ló ń bá wí àbúrò àkànní tó wà ń wá ẹ̀rọ àti ẹ̀. Èyí wá dà ó ṣàrẹ̀ ó bá ti jẹ́ owó ṣiṣẹ́ ẹ̀ náà ń pọ̀ owó ìfún ó bá ti jẹ́ tán ó bá pọ̀ sí ẹ̀rọ níbi ẹ̀. Ṣé wo mọ̀ wípé ojú ìlànà ìyàwó náà sì ó fi hàn wípé àbúrò mi náà ti ń jòbìnrin. Òní tó máa wò níbi kan nǹkan tó nípa àgbà. Ìfẹ́. Báwo ọjọ́ bí mi? Ìfẹ́ wàhálà rẹ̀ ń pọ̀ o, wàhálà rẹ̀ ń pọ̀ o. Báwo gbémi gbémi gbémi. Èmi náà ti mọ̀ fún wọn ní sọ̀rọ̀ síbi sọ̀rọ̀ wà nígbà tó ti jẹ́ àbúrò àkọ́kọ́ àfẹ́sọ́nà mi.
Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá. Ìfẹ́ tó tòrò mímímí tábàwọ́n ayé kan ò lè bàjẹ́ o. Olólùfẹ́ wo ojú mi láì ṣe tán.
Olólùfẹ́ wo ojú mi, sọ fún mi pé o fẹ́ mi. Àyànmọ́ ìfẹ́ la jẹ́ fúnra wa látọ̀dọ̀ ẹni tó dá wa.
Alákànbí mi. Ó kú mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ ju bí mo ṣe nífẹ̀ẹ́ ara mi lọ.
Ẹbí mi kúkọ́, àwọn Yorùbá bọ̀ wọ́n ní iṣu atẹnumọ́ kan kì í jóná. Mo kàn fẹ́ kó máa wà lọ́kàn rẹ wípé mo nífẹ̀ẹ́ rẹ ńgbà gbogbo.
Èmi náà ní.
Awẹ́lẹ́wà tèmi nìkan, òrékelẹ́wà bò ní ẹlẹ́yinjú ẹ̀gẹ́, wọ́n mọ̀ rí ọlọ́jọ́rọ̀.
La fi ń kọ́ lọ́kọ mi.
Afúntọ́, ṣé kìí ṣe pé òun fi nǹkan kan pamọ́ fún mi?
Bíi ti bò, ìwọ náà kú mọ̀ pé n fi nǹkan kan pamọ́ fún ọ rí.
Ó dà, bó òun ni tọmọkùnrin tí ń lọ tí náà máa ríra lọ́jọ́ rọ̀.
Alákànbí, òjò wú pọ̀, ṣé bí àyín lèmi rẹ wà ó sáré nígbà tí ó ta gìrì bẹ́ni tẹ́mi èṣù gbé wọ̀, ẹni tó jẹ́ wípé kò sọ̀rọ̀ mi ní dáadáa nù ìlú wa. Ó dá mi lójú gbangba gbangba wípé ó kórìíra mi ju yín lọ. Ọ̀ọ̀.
Àmọ́ nǹkan kan ni mo fẹ́ kó mọ̀ wípé n ò lè fi ẹ́ bọ́kùnrin mi ṣeré nítorí wípé bó pẹ́ bóyá èmi ni ń padà fẹ́ ọ.
Wọ́n wulẹ̀ fọ̀pá pọ̀ lọ́pọ̀lọpọ̀ jù níbi tí ń rí ìwọ ló lè mí. Mo ti rẹ́ni kejì mi, ẹni bí ọkàn mi, mo fẹ́ ragbó ìfẹ́ kí fà ọ́ lọ́wọ́ dání, bọ́kọ̀ ìfẹ́ gbé wa lọ. Àkànbí kò ní fi ọ́ sílẹ̀, olólùfẹ́ mi, máa bá mi lọ.
N ò ní figbá kan bọ̀ kan nínú, mi ò ní fi ọ́ sílẹ̀ mọ́ ìfẹ́ mi, mi ò ní gbàgbé bí mo rókun mo rọ̀ṣà o. Èkùrọ́ ṣá ni alábàákú ẹ̀wà.
Afúntọ́ fúntọ̀, afúntọ́ fúntọ̀, ẹlẹ́yinjú ẹgẹ́, ọmọdá ọdẹjọ́, aláwọ̀ tútù àfi bí èbó aláwọ̀ funfun. Afúntọ́, má bínú, mo mọ̀ fẹ́ rí ọ ni. Àmọ́ n ò mọ̀ bóyá kò ní í dánú bí ọ tí n bá ní ọba ń sọ fábúrò rẹ pé kó yẹra fún wa.
Èmi ló dé ọjọ́ sọ̀ńtọ́ sọ tó bá lọ́rọ̀ rẹ lẹ́nu.
Ọ̀rọ̀ kan ti ń gbé mi lọ́kàn látọjọ́ tó ti pẹ́ tí mo fẹ́ sọ fún ọ, tí n bá sọ ọkàn mi ò ní fúyẹ́.
Ọ̀rọ̀ ẹ sáwò ọ̀rọ̀ sáà ní tóbi títí àfọ̀bẹ̀bù sọ̀ńtọ́ sọ kò yé pẹ́ gìrì.
Kí n mọ́ tàn ọ́ Afúntọ́, àárò òfẹ́ rẹ̀ ń sọ mí. Ṣàdédé ń lo wù mí lóbìnrin, ó sì wù mí kí n fi ọ́ ṣaya.
Kò wọ́ kí n yìnbọn pa ọ́.
Rárá o.
Iṣẹ́ èèyàn mọ̀ ní iṣẹ́ ẹranko. Dákun ná, ṣé mo wí fún ọ pé ìwọ ọkọ ni?
Kì í ṣe.
Bí bá ti bí ọ ni ọmọ dá mi lóhùn.
Afúntọ́, kì í ṣe pé àwọn obìnrin tí wọ́n bá ń wọkọ̀ náà máa sọ fọ́kùnrin kọ́kùnrin ó tó dẹnu ìfẹ́ kọ.
Bínú burúkú lọ nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́ eléri ibú, ìwọ tó ṣì àtìṣẹ́ ti bá mulẹ̀. Kódà ìwọ àtòṣì àti àìní àtòfò ẹjọ́ ń ṣèpàdé ni. Ìwọ aláyé rúnrún bá sẹnu apẹ̀rẹ̀ ele onífọlẹ́yìn ẹbí rẹ kọ́. Ẹ̀gbin gbùn èmi afúntọ́ sí wọ ìwọ òjò àgbẹ̀ lásán lásán. Wá gbọ́, ó borí mi lè ní. Láyéláyé rẹ òjò àbí kí lọ́lọ́run jẹ́, láyéláyé rẹ tó fi tàtẹ́rù nípa. Tó bá wá tún gbé ètè òkè olórí ibú rẹ ohun tó ti gan tó wá lù mọ́ tìsàlẹ̀ tó wá pè mí tó wá bá mi sọrú ọ̀rọ̀ òfò àdánù yìí. Ìfìgìmù rẹ ìfì fọ́ fèrè ni ìwà aláyé rúrú bá sẹnu apẹ̀rẹ̀ kó sì lọ pàṣẹ fún tẹ̀lé lérí ibú atọ́kùnmákù amọ̀nà ọ̀run má lọ pọ̀ndà náírà fọ́fúngbẹ́mu ẹ̀rẹ́sẹ̀ òsì rẹ̀ ó ṣẹnu bẹ́ẹ̀nu ekòló ká dáa fún ọ. Jábọ̀ rẹlẹ̀ ìwọ àtàwọn wo tani bọ tani jẹun tájà ń dùn èmi ló dé sọ tẹ̀lé.
Ọ̀rọ̀ tẹ̀sán sójú òun ti pọ̀ jù. Irun ọkùnrin sáà ní dẹnu kọ obìnrin.
Sọ́pọ̀ ni.
Pọ̀.
Èmi náà wò bí ipò pọ̀ àbí sáré tẹ̀lé lọ bẹ̀rẹ̀.
Á dàbẹ́ bá lè ṣe bẹ́ẹ̀ o, ẹ síra yín dúró dè mí.
Ọjọ́.
Lójó tó ṣe pé òun gan-an ní ìfẹ́ rí ní rẹ̀ láàbọ̀ rárá. Lẹ́ni tó tún wá ṣe pé ọ̀rọ̀ ẹnu rẹ̀ ò dá sí ọ.
Bí ṣe ń ṣe ọ́ ní kàyéfì náà ní í ṣe mí. Ó dá mi lójú pọ̀rọ̀ rẹ̀ ìṣojú lásán. Àtìgbà tó ti tágìrì bí ẹni tẹ́mi èṣù gbé wọ̀ lọ́rọ̀ rẹ̀ ò ti yé mi mọ́.
So wá rí i, ọ̀rọ̀ tó bá ṣe sùnùkù ojú sùnùkù la fi wò. Àmọ́ ṣé ìṣe pé èèyàn kan bẹ́ẹ̀bì kan tí ń gbáwó òjò wò wá bá ọ sọ̀rọ̀ ọ̀fẹ́.
Èmi náà kọ́ rò bẹ́ẹ̀. Àmọ́ ojú fúnra rẹ̀ ló wá dẹnu àfẹ́. Tí n bá kọjá níwájú ilé rẹ̀ yóò dá mi dúró. Kò síbi tí òjò bá ti rí mi tí ò ní dẹnu ìfẹ́ kọ mi. Kódà ṣé ní sá fún lẹ́nu ọjọ́ mẹ́ta. Àmọ́ ohun tó ń bà mí lẹ́rù ni pé
Ìfẹ́ kákànbí ó mọ̀ pé ọ̀kan ń dà mí láàmú.
Mo kú mọ̀ pé owú jíjẹ onínú fùfù bẹ́ẹ̀ sì lówú jíjẹ rẹ̀ ò lẹ́lẹ́gbẹ́. Àmọ́ ohun tó ń bà mí lẹ́rù tó le jù ni pé àtìgbà tójò ti dẹnu ìfẹ́ kọ mí lọkàn mi ti ń fà sí i. Kódà ń fi ń lálàá báyìí.
Ìfẹ́ tó wá ní sákọ̀bí ńkọ́? Wàhálà mọ̀ ti wà ní. Ó dá mi lójú pé òjò tó sún yóò ní rọ̀ rẹ̀.
Májí máa wẹ̀ máa ṣóge o, májí máa wẹ̀ máa ṣóge. Májí máa wẹ̀ máa ṣóge o, májí máa wẹ̀ máa ṣóge. Ẹ̀gbọ́n lẹ́yìn kéde ẹ̀rọ onílé lọ o, májí máa wẹ̀ máa ṣóge. Májí máa wẹ̀ máa ṣóge o, májí máa wẹ̀ máa ṣóge. Májí máa.
Àkàndé àbí kí ló po kọ rẹ̀? Sọ̀rọ̀ ni pé mò ń gbálẹ̀ ni.
Mo bínú. Ohùn rẹ tó dùn ni yóò jẹ́ mọ bí ṣe ń ṣe mí.
Èmi lẹ wá ṣe o, àbẹ́gbọ́n rẹ̀ tuntun náà wá.
Rárá o, èmi mo ránra mi wá.
O ò sì gbọ́nà bí tó bá rànra rẹ lọ, kó jẹ́ ń gbálẹ̀ tí mò ń gbá.
Ìwọ náà ni mo wá rí. Yóò wù mí kémi àti rẹ kájọ jọ rẹ̀.
Ẹ jọ ọ̀rẹ́ rúwo o, nítorí ẹ̀gbọ́n mi mọ sọ wípé ọ̀rẹ́ póríṣiríṣi o.
Ọ̀rẹ́ kódà ká mọ fẹ́ra wa.
Mo mọ̀ pé ọ̀tẹ̀ o sì tẹ́. Sọ̀rọ̀ rádaràda tó wá bá mi sọnù. Ìjọ́ tí mo kọ́kọ́ rí ọ, mo rò bí ó lọ́pọlọ ni. Àṣejọ́ tẹ́lẹ́dùn à ń pín ọgbọ́n ṣé ló ṣe é lọ. Ó jẹ́ pé ẹnu rẹ dé sísí ń bọ̀.
Ní sùúrù o, bóyá ọ̀rọ̀ mi ò yí ọ, ìní ọwọ́ àdáyà mi, àmọ́ mo fẹ́ ká bẹ̀rẹ̀ láti bí ọ̀rẹ́ tọwọ́ bá wọwọ́ tẹ́sẹ̀ wọ ẹsẹ̀ ìwà ṣètò bá ṣe mú ọ nílé bàbá rẹ.
Ẹ mọ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ṣojú tó ń wo yìí ó jọ ojú ẹni tó ṣetán láti bá ọ̀ṣọ́ rẹ̀. Ṣé torí ẹ̀gbọ́n rẹ̀ ti fẹ́ ẹ̀gbọ́n mi ni wọ́n náà ṣe fẹ́ fẹ́ mi? Tó o bá tètè pàṣẹ fújà lọ sí ń parọ́ nǹkan tí ò ṣe mọ́.
Irọ́.
Oníranà ọmọ kékeré ọdẹ òṣì.
Àyà tó gèmí lólógùrọ̀ o, orí mi ẹ̀dá mi àbàjá o. Àyà tó gbèmí lólógùrọ̀ o, orí mi yá dá. Ẹ̀dá mi
Ó fẹ́ kẹ́lu bọ̀ mí lẹ́nu ni à.
Àyà tó gbèmí lólógùrọ̀ o, dá fún. Orí mi lálá.
Orí àbúrò bẹ́ẹ̀ tó wà nílẹ̀ ni ó sì èrè ni.
Kò tó pé ń wá orí mi.
Tí ó rí ọ.
Lálá tí kò tó pé ń wá. Orí mi.
Ìyá ẹlẹ́mu. Ìyá ẹlẹ́mu.
Àtúndé bá a ṣe ń dé.
Àtúndé bá a ṣe ń dé. Bóòní.
Akànnì ń kọ́.
Àkànní mọ̀rọ̀ kó wájú. Sájé wa.
Ajé ń bugbá jẹ, eléyìí ní báyìí ń bù.
Ọ̀ọ̀ kẹ́ni nǹkan náà nù.
Àwọn kìí bá ṣe máa ń ṣe nù. Tílẹ̀ tẹ́lẹ̀ ń bẹ́ ń bẹ́ o. Tílẹ̀ tẹ́lẹ̀ ń bẹ́ ń bẹ́ o.
Sẹ́mi mọ́ra ni àbàkànní tí mo ń sún mi nù.
Ẹ mọ̀ pé ojú Àkànní là ń tí a lè sọ̀rọ̀ nítorí Àkànní, nítorí rẹ̀ mo sì ń sọ fẹ́yìn ọ̀rẹ́ rẹ̀ owó tilẹ̀ tẹ́lẹ̀ ń kọ́.
Kọ́ má gbà sọ lára yín. Ìyá ẹlẹ́mu ó ti já pọ̀.
Ìyá máa yí a máa yí nǹkan.
Ṣé má bínú, ṣé béèyàn bá yó tán kì í mọ̀ náà lé wọn.
Ó wá tójú sí mi báyìí o.
Sẹ́ẹ̀rí ọ̀rẹ́ mi, eléré ibú tó ń pè ní tó ń pè lákànní o. Torí rẹ̀ mo ṣe wá bí. Ọjọ́ tí n bá gbá kànní mú.
Torí ìdí òbúrò fẹ́ wọn bí ọ̀gbìn kan ní ìtò parí. Ọ̀sán kúkú pé mi ò sí ń bẹ́ẹ̀ mọ́kò bá mi ọmọ sọ́dọ̀ lórí burúkú.
Sáà jẹ́ wí tẹnu mi náà.
Ọ̀rẹ́ mi wí.
Jẹ́ wí. Sẹ́ẹ̀rí lérí ibú tó ń pè lákànní o. Bí mo bá gbà mú, ẹ pa ni.
Fínfín.
Ẹ̀sìn adákẹ́, àwọn ọ̀rẹ́ rẹ̀ mọ́ ń bẹ̀ ń bì.
Sọ́rí gbogbo bó ṣe máa ń mú yàwó yàwó tí ó wé láta tí ó mú ọkọ, tí ó mú ọkùnrin, tí ó mú obìnrin, tí ó mú ọ̀nà gbogbo wọn náà kùnà. Ọjọ́ tí n bá gbà mú ipa ni ọ̀rọ̀ ọwọ́ mi rọ̀ bí kí n pààyàn lè ṣe mí, ipa fínfín dànù ní kí ó sì kan tí ó ṣe.
Ọ̀rẹ́ mi, èmi náà ti ń wá àtọjọ́ tipẹ́. Sọ́ọ̀tì ẹ̀ráyà tèmi kọ́lẹ́ gbà. Bí bẹ́ẹ̀ kọ́.
Ó ti tó wò ó sórí téèyàn bá ń pòwe tó ń tọ̀ wọ́n ọba dán ló èròjà ní bà.
Bẹ́ẹ̀ni.
Kó sì lè dùn mí fún yín o. Sórí wo olóde mẹ́ta. Nígbà ọbẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ bí ẹni orí rẹ̀ pé nígbà mo ti wáyé tójú rẹ ti yọ tán nú àkọ́ kò dùn mí fún wọn o. Sórí ń gbọ́ mú ya ìlẹ́yìn tó ìpàṣẹ tí wọ́n fi sìn ya wọn lọ lé ọkọ wọn rọ̀ tó ti wá lù ú gbogbo ara. Dákun bí ìbáṣepá ìlójú ti máa ń dàwọ̀ náà láàmú. Sórí ìjọyin tó ń wé nígbà tí wọ́n gbà mú lára ọ̀pẹ nígbà yìí ń wọbẹ̀ tèmi àti ẹ bá bọ́ bẹ̀ báyìí. Yàrá inú rẹ̀ lábọ́ sí wo abálòsùpá mẹ́sàn-án kà á gbin tá ìjábọ̀.
Ọ̀tọ̀ kò lè dùn mí fún ọ torí tó yẹ mọ pọ́lẹ́kùn ní pọ́lẹ́rìn àjò. Olórí burúkú àbó òrí bó ṣe ní gbogbo ayé ga ìwọ́rí mọ́ńkẹ́lẹ́ ọ̀dà bíi kúlì Ìlọrin ẹni ìyá. Orí mu wèrè ṣe ní gogoro bí òkè olúmọ ẹni ìyá lẹ́nu pẹ́tẹpẹ́tẹ́ òsì bí ìgbẹ́ mọ̀ọ́lù. Èmi lọ fẹ́ mọ sọ̀rọ̀ sí tí ẹ ò ní dayọ̀ tí ó bàjẹ́.
Ẹgbẹ́nu sọ̀hún ahọ́n ẹnu rẹ̀ ju ti màálù lọ ní wàá yíjú rígidì rígidì.
Àṣẹ bọ́ ṣe dáa tó èkó sí nǹkan kan.
Ọ̀rọ̀ burúkú ní bẹ lẹ́nu yín.
Ẹ sì à ń sẹnu pẹlẹbẹ bí ewé ọ̀lẹ̀.
Kò ní dáfẹ́ ní gbẹ̀bí fún ọ.
Olórí burúkú ni.
Eléyìí ibú ẹ̀kún lówó ẹ̀mọ́.
Sórí bí ọ̀rọ̀ èrè oko wa ti mọ́ rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níṣẹ́ ni mo ń yà mí lẹ́nu. Bóyá òjò tí ò wá ọ̀rọ̀ dáadáa ni kò tiẹ̀ wá yé mi.
Èmi náà rò bẹ́ẹ̀, olúwẹ̀ kàn ń ṣiṣẹ́ ní bí akúra, àfi kélédùn àwọn fi sẹ́yìn yan ọjà.
Àfi bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi o, Elédùà ó ṣàánú wa o.
Bá mi.
Àmọ́ ọ̀rẹ́ mi Òjó, ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn. Bí n bá sì dákẹ́ ẹnu mi tí n bá ní wọn ò ní sọ, ó ṣeé ṣe kó di nǹkan míì sí ńlá o.
Ẹ nà ń bẹ.
Kí nà ń bẹ?
Àbí?
Ẹ dúró ọ̀rẹ́ mi, sórí tí wọ́n bá ilé sọ fún mi, tàbónífà kan ló dáfá fún mi, ló sọ fún mi wípé ọ̀yẹ́nu fẹ́ kọ́ afúntọ́, wọn ní kó ní fọ́hùn, wọn ní kó kó dànù.
Ìgè ọ̀rẹ́ mi.
Ẹ mọ̀ ń jẹ́ o.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ. Kò kúkú yé mi náà. N ò mọ̀gbà tífẹ̀ rẹ̀ kàn déédéé dókan àyà mi.
Kò déédéé yé ọ.
Àbí?
Wo ojú ọ̀rẹ́ mi, ó sẹ̀ wá yé mi gbangba gbangba báyìí wípé kòkòrò ìfẹ́ ó ti sọ ọ jẹ.
Èyí ò nìkan kọ́ ọ̀rẹ́ mi Ìgè, ọfà àfẹ́ gan ti bà mí jìnnà. Ọfà àfẹ́ ti bà mí.
Ìyún túmọ̀ sí wípé kòkòrò ìfẹ́ ti gé ọ jẹ.
Wàá máa wò nǹkan kò kú ṣe mí, ọkàn máa ń ṣe mí bíi kí n ra fún un tọ́ ni.
O sì lérò pé kankan ò sí ọ.
Nǹkan ò ṣe mí o.
Ọ̀rẹ́ mi, má jẹ́ kí n tàn o. Sórí ó dá mi lójú gbangba gbangba wípé Afúntọ́ kò ṣetán àti bọ́ ọ̀nàjà àfẹ́ ẹ, àmọ́ kí lọ́ọ́ wá ṣe sí.
O lè rò bẹ́ẹ̀, àmọ́ gbin tèmi ó tẹnu mọ́gi yóò gùn. Ń gbìyànjú agbára mi, àfi tá fún un tó bá fẹ́ mi ni wọ́n tó dẹ̀yìn lẹ́yìn rẹ̀.
Elédùn ọmọ tóbi o, Elédùn ọmọ tóbi o, ayé mọ̀ níkà o. Ta lójú ọ̀rẹ́ mi wá ṣẹ̀ tí wọ́n wá sọ ọ́ di agùnmọ́nìyè, tí wọ́n sọ ọ́ di afọ́fúngbẹ́mú nítorí obìnrin lásán lásán? Sórí ọ̀rọ̀ rẹ, ó fẹ́ kéèyàn mójútó ọ, ó fẹ́ kéèyàn ó tẹsẹ̀ lébọ̀.
Ìgè sì máa wá wo nǹkan kan ò kúkú ṣe mí, kódà ara mi pé ọkàn jẹ́ pé òjòjò òfẹ́ nìkan ní í ṣe mí, bí n bá sì ti fojú mi kan fún un tán ara mi ó yá.
Òjòjò òfẹ́ ní í ṣe ọ́.
Àbí?
Bó o bá sì ti fojú kan lólùfẹ́ rẹ, ara rẹ ó yá. Wo Òjò, bó ti ń wò mí, mo fẹ́ lọ rèé yẹ̀nà oko mi. Bó bá wùn ọ́ kó o lọ parí ebè rẹ, bó bá sì wọ́n kọ́ mọ́ parí rẹ̀, mo mọ̀ wípé tọ́wọ́ ebi bá tó ọ, ọ̀nàfẹ́ rẹ.
Ìgè wò mí sórí bí mo ṣe wà yìí, òjòjò òfẹ́ ti ń ṣe mí, ń ṣe mí bíi kí n rá fún un tọ́. Wò ó, n ò rò pé n ò tiẹ̀ kìí ṣe pé n ò rò pé n ò lè lóko mọ́, n ò mọ̀ parí ebè mi ń jọ mi torí bí n ò bá fojú kan fún un tọ́ tí n bá sì fẹ́ mo lè para mi. Ẹ mo fẹ́ mọ ra.
Ó mọ̀ parí lọ́jọ́ mi.
Ń parí ẹ̀ lọ́jọ́ mi. Ń ṣe mí bíi kí n rá fún un tọ́.
Wọ́n pààrọ̀ ọ̀rẹ́ mi ní ìmú. Torí obìnrin.
Òjò òjò oníkùlóye igbe níṣẹ́ ẹyẹ, òjò òsì nílé ọmọ adìyẹ dàgbà, òjò òsì nílé ìbátipàyà rẹ̀ jẹ́. Òjò òjò ibi táládìyẹ ti ń lọ gbé, òjò a máa lọ ta. Ibo ló ti ń bọ̀, ibo ló ń lọ?
Ọ̀dọ̀ ẹ náà kúkú ni mò ń bọ̀, àmọ́ orí kì mí tó ń kì mí ló múnú mi dùn.
Ẹ ṣé ò sí o, àti pé oyè ò ti wà lóko.
Awẹ́lẹ́wà mi, ọ̀rọ̀ oko kọ́ ló bá mi ṣe bí nǹkan tó bá dunni òun ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹni. Bó o lọ̀rọ̀ tá a ti ń sọ.
Wo, àtẹnumọ́ rẹ pọ̀, kò sọ́nà ń bẹ̀.
Bí ò bá tiẹ̀ wá sọ́nà ń bẹ̀, n ó sì mọ́ kó àtàdá, n ó fi lànà síbẹ̀. Ìfẹ́ rẹ ti ń ṣe mí lójoojú ọkàn, àfàìmọ̀ kódò fẹ́ rí ó mọ̀ gbé mi lọ. Bẹ́ẹ̀ ni, mo nífẹ̀ẹ́ rẹ. Kódà n ò mọ bí mo ṣe sọnù sínú oko ìfẹ́ rẹ. Kò sì wù mí gan àti jáde mọ́.
Òjó.
Àwẹ́lẹ́wà.
Òjó, ó ti tó, mọ́ wulẹ̀ sọ̀rọ̀ jù, ń jọ̀rẹ́ rẹ̀. Ń lè fẹ́ ọ torí àlá tí ò lè ṣẹlẹ̀.
Àwẹ́lẹ́wà, dákun, mo nífẹ̀ẹ́ rẹ ni, sì wá wò ó. Mo lè pa.
Ó wulẹ̀ bomi rakọ ọ̀bẹ pẹ́ o, torí kò lè sèso. Tó o bá ju àdá rẹ sókè ní gba igba, ibi pẹlẹbẹ báyìí ni ó mọ̀ fi lélẹ̀. Ọ̀rọ̀ mi ò lè yí padà, ọ̀rẹ́ ní jẹ́ ń lè fẹ́ ọ.
Afúntọ́, Fúntọ́.
Oníkẹ̀dé.
Ah, ẹ kú ojúmọ́ o.
Báwo ni?
Àmọ́ ẹ̀gbọ́n mi ò sí nílé.
Ibo ló lọ? Àbí ìyá mi rẹ̀ ránṣẹ́ ni?
Rárá o, wọ́n tẹ̀lé ọ̀rẹ́ wọn jáde.
Ṣótúnà ọ̀rẹ́ mi yàtọ̀ sí Àìná àti Mọ́rẹ́nikẹ́ni, torí mo pàdé àwọn méjèèjì lọ́nà nígbà tí mò ń bọ̀ ń bí.
Wọ́n ṣẹ̀tún lọ́rẹ̀ẹ́ tuntun míì. Wọ́n jọ lọ sí ayẹyẹ ojúde ọba ìlú Arárọ̀mí.
Kó o sì máa wò ó, ayẹyẹ ọ̀hún lèmi náà ń lọ. Mo wá wò ó pé kí n rèé fẹsẹ̀ kan débí káwa méjèèjì ó jọ máa lọ. Ẹ àmọ́ ṣé ọ̀rẹ́ ọkùnrin àbóbìnrin ni wọ́n jọ lọ?
Ọkùnrin ni, Òjó sì lórúkọ rẹ̀, àmọ́ kò sí nǹkan kan láàrin wọn. Ó yẹ kẹ́ mọ̀ pé ọ̀dọ̀ yín ni ọkàn ìfẹ́ ẹ̀gbọ́n mi mú ń fà sí. Àti pé mo máa ń bá yín ṣọ́ wọn o, kó má bàa gbà wọ́n mọ́ yín lọ́wọ́.
Èyí náà dá, àmọ́ Oníkẹ̀dé, àsọdùn rẹ̀ pọ̀, àmọ́ ètò ìṣeun náà dá, máa bá mi sọ.
Ǹbá ní kẹ́ jókòó dè wọ́n, àmọ́ gbà tẹ́ ní ẹ̀yin náà fẹ́ lọ síbi ayẹyẹ ọ̀hún náà.
Ó n ò lọ mọ́, ó ti yọ lọ́kàn mi, ń fẹ̀yìn hùn dúró dè.
Ó dáa, kò burú.
Afúntọ́ o, àbí n ò ní bọ́mọ ilé. Afúntọ́.
Ta ló ń tàwọn o?
Èmi Òjó ní Afúntọ́.
Òjó, Òjó oníkùlóye.
Afúntọ́ mi.
Ìgbé níṣẹ́ ẹyẹ. Òjò ń wẹ̀ lódò, gbogbo ọmọge ń yọwọ́ ọṣẹ.
Èmi nu.
Wọ́n ní tèmi ni ó gbà, tèmi ni ó mú.
Afúntọ́ mi ọ̀wọ́n, òrékelẹ́wà tèmi nìkan, ọmọlé mo bọ́lá, eyín fún jowó, ẹlẹ́yinjú ẹgẹ́ tí ń fìgbà gbogbo dán, eyín mẹ́nu gún, òrékelẹ́wà tèmi tí ń fi gbogbo ọjọ́ dára bí egbin.
Ó jorí mi ó wú oje. Òjó, ṣé ìyá mi bẹ́ẹ̀ ọ̀ ní sùúrù?
Ṣéṣu èyí ìwọ mo gbé wá fún ebi lára àwọn sùn mi tọ́ta ni mo ní kí n wá fi tọ́ ọ lẹ́nu wò. Bó wù ọ́ ó fi gúnyán jẹ, bó sì wù ọ́ ó lè ṣe jẹ, ó lè fi ṣe ní tó bá wù ọ́.
Èmi nìkan tán.
Àbí?
Ó rèrè jẹ lórí tó bá kú o.
Àṣẹ, ó mọ iye ara rẹ ni ojú bá ń lọ lọ́wọ́ mi, Elédùà ò sì ní jí ó mọ iye ara rẹ kó o mọ́ bá àjọra rẹ lójú.
Òjó, ọkùnrin bíi tìrẹ yìí sàn wọ́n. Ó dá mi lójú pé aya tó fi ọ́ Ṣadé orí yóò gbádùn rẹ̀.
Àmọ́ bó o ti wá ló lè fẹ́ mi o, kì í ṣe pọ́ bànújẹ́ torí mò ń fi gbogbo ìgbà rí ọ, inú mi sì ń dùn. Inú mi tiẹ̀ máa ń dùn bí mo ṣe máa ń rí ọ bá sọ̀rọ̀ lójoojúmọ́. Eyín náà tó mi, àbí?
Òjó, ìwọ náà ti pé o tó dẹnu ìfẹ́ kọ mí. Ìbá ṣe pé yìí tí mo Fákànbí ni, ìní rò pé méjì tí ń ti jẹ́ ọ ní o. Àmọ́ ohun gbogbo dọwọ́ Elédùà, ó dọwọ́ orí. Dákun, bá ń gbé wọlé.
Kí n bá gbé wọlé.
Ẹ bá ń gbé wọlé. O ṣeun. Rọra o, rọra o.
Nǹkan kì í bẹ̀ náà.
O ṣeun. O ṣeun, o ṣeun. Òjó Oníkùlóyè.
Àfúntọ́ sórí bí sùn ṣe rí ó làǹlàgùn náà tó wù. Ẹ̀yìn Afúntọ́, jẹun wa mọ̀ lọ, ń tún máa rí ọlọ́jọ́ mi.
O ṣeun.
O ṣé, mo dúpẹ́.
O ṣeun o.
O ṣé o.
Ó dàbọ̀ o.
Afúntọ́.
Irú rẹ̀ sọ̀wọ́ pọ̀. Alákànbí mi. Èmi lédè. Àkànbí. Bá ń sọ̀rọ̀ Àkànbí.
Látọ̀rọ̀ tí mo ti rán ni sí ọ, ó ṣe wá bọ̀ ní ìsinyìí, àwọn ò ṣe ní bínú torí kí ni?
Ṣèbó oníṣẹ́ rẹ ló ṣe jíṣẹ́ fún mi. Bó ṣe jíṣẹ́ fún mi náà ní bọ̀.
Ìwọ náà mọ̀ pé n ò fi ọ báyọ̀ ṣeré, kó má lọ jẹ́ wípé gbogbo ohun tó mú ọ pẹ́ ni pé ọkùnrin mi ti ń bọ́ ọ sọ̀rọ̀.
Àwù, inú fùfù rẹ yìí ọmọ ọmọ ọbọ débì kan, àìfẹ̀mọ̀ kó mọ̀ pàdánù mi lọ́jọ́ kan.
N lè pàdánù rẹ, ìwọ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ.
Onífẹ̀ẹ́ mi, ẹ̀kọ́ gbóná fẹ́ sùúrù, ẹ fẹ̀sọ̀ ṣe, ẹ ṣáàjà mọ́ ọ lọ, ìyá mi ò ní pẹ́ dé.
Tó o ti wá ń bínú nù.
Yìí ní bínú.
Afúntọ́, Afúntọ́, tó o ti wá ń bínú nù.
Tí ó sì tòsí à ń tutọ́ bẹ́ẹ̀ tó gbá yán ni. Mo bébí nìkan ni mò ń fura sí ọ ni. Èmi náà wò ó, bó bọ́mú rẹ̀ ṣe wú gágá. Bó bá jẹ́ pé o lóyún lóòótọ́, yá a sọ fún wa. Àti wípé o ò dàgbà ju àbí o ò kéré ju ẹni tó yẹ kó lóyún lọ. Bó o bá lóyún jẹ́ àmọ̀. Jẹ́ àmọ̀. Mébí wọn là ń bá sọ̀rọ̀ àyàn.
Kò yé mi náà. Ohun tí mo mọ̀ ni wípé n ò rí nǹkan àlejò mi láti bó òṣùpá tó kọjá.
Á jẹ́ pé o ti lóyún lóòótọ́ nù. Àmọ́ ṣá, tó o ti fi tó ìyá ẹ̀mí rẹ̀ létí ṣá.
Ẹ fẹ́ pa mi. Ohun tó jẹ́ wípé ìyá mi ò gbọ́dọ̀ mọ̀ pé Àkànbí ti jábàálẹ̀ mi débi tó fi dọ̀rọ̀ oyún. Ẹ sì sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa ẹ̀mọ́ ìyá mi. Ìbálẹ́jọ́ ìyá mi lójú ju nǹkan mi lọ.
Síbẹ̀síbẹ̀ náà, ó wí fún ọ náà ni òkú òsà kì í farapamọ́ fẹ́ni tí ó ń sìn.
Bẹ́ẹ̀ ni o.
Àfúntọ́, bó o bá rẹ́ni bá ọ sọ̀rọ̀ gidi, àwa tá a jẹ́ ọ̀rẹ́ rẹ̀ la lè bá ọ sọ o. Jẹ́ n sọ fún ọ, sórí bó o ti ṣe lóyún yìí, màá rọ̀ ọ́ kó o pè ìyá mi rẹ̀ kó o jẹ́ kán mọ̀ kó o ti lóyún. Nítorí ìyá lalábàárò ọmọ o. Bó o bá sọ fún ìyá rẹ̀, kí ni ó ṣẹlẹ̀ yìí? Ìyá rẹ̀ ó sọ̀rọ̀ sí ọ. Tó bá dẹ̀ lẹ́yìn yẹn ńkọ́, àwọn ni wọ́n Gbà onímọ̀ràn bó o ṣe ṣe. Àmọ̀ràn tèmi ni pé sọ fún ìyá mi rẹ kán lè tètè mọ ohun tó ń ṣe sí i. Lẹ́yìn tó bá tún fi tó ìyá mi rẹ létí tán, kó o wá pe Àkànbí jókòó, kó o sọ fún pé bùkátà rẹ̀ tó ti lékan sí i nìyẹn o. Bẹ́ẹ̀ni. Ní ìwú fún ìyá mi bá délé ọjà.
Ọ̀rẹ́ mi o, ìbejì ni ó fún wa o. Ìbejì ni ó fún.
Kó náà dákun nǹkan tó máa ṣe.
Wo má wulẹ̀ bẹ̀bẹ̀ rárá. Tó ti yẹ, ó yẹ kó o lọ fẹ́lẹ́fẹ́lẹ́. Tó tán, ọkọ rẹ dà, á máa lẹ́nu bẹ́bẹ́bẹ́bẹ́bẹ́bẹ́. Má wulẹ̀ bẹ̀bẹ̀. Ìgbà tí ọkọ rẹ tó bá rẹ́mi ọ̀fẹ́, á máa rọjú tó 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 tó. Bẹ́ẹ̀ pé òun nìkan ni, á máa ṣe ìgbéraga.
A máa jánu.
Tiẹ̀ dúró, ṣé kọ̀wé ṣẹgbẹ́ ọkọ rẹ ni?
Ẹ bá dáríjì ẹ jọ̀ọ́.
Èmi Àkànní.
Ṣé ọkọ rẹ yóò wá sọ pé òun mọ̀ mí nínú ìlú wa yìí? Ẹnu rẹ̀ wọ́n ẹni tó wá ní kí là á ṣe.
Òun là á ṣe.
Ẹ jọ̀ọ́.
Bàbá pàwọ́ òun ló ń gbádùn rẹ̀.
Ọmọ sì máa gbági.
Kò gbádùn rẹ̀ kẹ̀.
Gbági gbági.
Kọ́kú. Tọ́lú bẹ̀m̀bẹ̀ rẹ̀.
Ìgbèrè ni ẹ̀ dá. Ẹ mọ gbogbo rẹ̀. Bí ẹ pọ̀ bọ́. Akọni. Akọni. Akọni a máa gbági.
Ọmọ ń dùn, ó dùn, oyin ni o. Oyin la, oyin la bọ̀, ó dùn.
Ó nà gbalaja.
Ń ṣe ní kí n ṣe ẹ̀kan sí. Ẹ̀yọ́ ọ̀rẹ́ mi, àwọn kábí lọ́jọ́ mi.
Ti wá.
Òun náà yẹ.
Ara tù mí.
Ara gbọ́dọ̀ tù ọ́.
Ara tù mí.
Nǹkan gidi
Ọmọ ń dùn, ọmọ ń dùn.
Ìwọ àsopọ̀nù ọmọ ni ọ́, awáyémọ̀jẹ nìkan ọjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀ ọmọ ṣe o, ìmí ọ̀jẹ̀ ni ó sú. Ìwọ mú ọmọ ọlọ́mọ ọ̀dàgbálẹ̀ rẹ̀ ọba ṣẹṣẹkúṣe papọ̀ gbọ́ níjọ́ mo ti fi gbá jẹun ọ̀yà mọ́ lọ àbíjọ́ mo ti fàwọ́ jẹ lẹ́ẹ̀dẹ̀ yọfọ́ wọ́n wọ̀ náà bí wọ́n ṣe dé ọ̀dọ̀ ẹbí ẹ̀yà rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n bá tẹ̀ ń nú àbí wọ́n lọ rẹ̀ ṣèbéèrè lọ́wọ́ babaláwo. Àfèsí ni pé kọ́mọ̀jẹ̀pọ̀ máa lè ní ọwọ́ gbóyún ẹ̀ wá fẹ́mi ni. Bẹ́ẹ̀ ni àbí èmi kọ́ yìí ọgbọ́n ilé mi rí bí mo ṣe jólógun tó ọgbọ́n bí wọ́n ti sọ̀rọ̀ mi láì dá ọwọ́ amórí burúkú ọ̀sọ́dẹ̀rẹ̀ ọ̀sún ẹnu báyìí èmi fún ara mi ni wọ́n ṣépè fún ọ tó rìn wọgbó. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Bàbá ẹ dáríjì mi, ọmọ kékeré ní í ṣe mí.
Ọmọ èké ní í ṣe wọ oródò kọ̀tẹ́ yẹ múlẹ̀ kó o kó síbẹ̀ kó gbé ọ lọ wọn pé kí ni sí ọkọ ọlọ́mọ èké ni ìbọn wà lẹ̀ kó o kì í dẹ́nu kó o ká àyà sí i kó o yìnbọn jẹ wọn pé kí ni sí ọ wọn pọ̀ ọmọ èké ni. Ó ti dáa ọ̀dà èmi ọ̀jẹ̀ ni ó sú èmi forí jìn ọ́ tó o bá wá fẹ́ kínú mi ó dùn sí ọ dẹ́kun mi sálẹ̀ báyìí ọ tẹ̀lé mi wọ́n mú ọ dé ọ̀dẹ ọmọ tó dàgbálẹ̀ rẹ̀ ọ lọ rí ibẹ̀ bàbá àtìyá rẹ̀ nínú mi tó lè dùn sí ọ bí bẹ́ẹ̀ kọ́.
Bàbá, láti sìn lọ ń yí padà.
Ó yí padà, ó wò yí padà, ó wò ọmọ yí padà níjọ́kíjọ́ tó o bá tún sásọ ká tó sóòrò ọmọ tí mo sì fún ọ.
Eléyìí ibú rẹ̀ ò ní dáhùn sórí bó ti wà ń kódà kọ́ mọ sunkún ọ̀rọ̀ rẹ̀ tó bẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Sórí gbà tèmi àtàkànní ń bọ̀ lóòrọ̀ láti abúlé òdì kejì tá a ti lọ ṣe wọ́n lọ́sẹ̀, òun làkànní róhùn àti ìyàwó rẹ̀ tó ti jọ ń dọ́ndọ̀rọ̀ kẹ̀ bákànní ṣe fìyàwó rẹ̀ yàtànú kódà.
Ṣé ọgbẹ̀mí rẹ̀ ni?
Kò gbẹ̀mí rẹ̀ àmọ́.
Kí wàá lóde kí ni ń dùnrọ́ ń bẹ̀? Ìyàwó rẹ̀ náà ò ní bàlẹ́ láàmú. Kí ni ṣé bí ìyá rẹ̀ bá fi nǹkan lẹ́nu rẹ̀ fi papọ̀ ẹnu rẹ̀ láàlẹ́ ni. Ohun gangan sórí ó yẹ kó ti kú ti pẹ́. Ikú ń jẹ nǹkan lọ́wọ́ ni bí kú bá jẹ ní tí ó jẹ tán.
Yóò mọ òun náà àfi eléyìí
Òun náà ló kú tí ó jẹ. Olùsírí dòrò bí ọ̀pẹ.
kò ní dáhùn.
Àkànní yóò balẹ̀ jẹ́.
Ohun tí olórí òfin kò ṣẹlẹ̀ gan-an ló ti wá padà ṣẹlẹ̀ báyìí.
Orin wo láwa kọ sí gbẹ̀du báyìí?
A ní láti rán oríye lọ. Kó lọ sínú ayé, kó lọ mú ìyàwó mi padà wá sáàárín wa. Nítorí wípé sẹ́yìn náà wòye ni wípé látìgbà tí awi ti kúrò láàárín wa, ńlá ayé rẹ ti ṣòfò ni.
Táwọn yìí wà kò lè dọ́gba pé àárọ̀ rẹ̀ ń sọ ọ́.
Àdènà, ìwádìí tí mo rán ẹ. Kí ló ń tó orí gan-an tó jẹ́ ṣùgbọ́n lára Àkànbí?
Bí Àkànbí ṣe dára tó lọ́mọkùnrin, inú fùfù pẹ̀lú owú jíjẹ ní kọ́kọ́rọ́ kan ṣoṣo tó bí eyín ajá rẹ̀ jẹ.
Ṣùgbọ́n gan-an láwàá lò nítorí pé ikú nìkan ló lè mú Awuyì padà wá sáàárín wa. Àbí bó ni? Ó yá, má jáfira. Èrò wòrò.
Àwa làkàndá tí ń gbénu igi ráyé já, àwa loró, àwa lẹ̀rọ̀, àwa lẹlẹ́yinjú àánú, àtúnika, aṣeni, àṣebàjẹ́, àṣeéṣe.
Ẹ kú ilé o, Afúntọ́, Oníkẹ̀dé.
Ìyá mi, ẹ̀gbọ́n mi ò sí nílé.
Olórí lọ.
Ìyá mi kan.
Bó ni òun gbéra sọ gbéra sọ.
Kúrò níbi tẹ́ lọ.
Mo bá kábíyèsí o, wọ́n ní kí n lọ mú kan lára àwọn ọ̀lẹ̀ tó wà lọ́nà abúlé Ìkẹrẹ́ kí n fi ṣe ohun tí mo fẹ́ ṣe.
Kí lẹ fẹ́ gbìn sórí rẹ̀ gan-an?
Wọ́n sì máa ronú sí i, àmọ́ ṣá wọ́n gbèyàn sórí rẹ̀ kó máa ṣiṣẹ́ lórí rẹ̀. Térè oko náà bá sì ti jáde, ó máa mú owó wá.
Ìyá mi, owó kì í tó lówó.
Iṣẹ́ ọmọ mi.
Ẹ jẹ́ lọ bá yín bomi sí balùwẹ̀ kẹ́rẹ̀ẹ́ sanra.
Wá ń bí Oníkẹ̀dé ọmọ mi, Ìkòyí ẹ̀ṣọ́.
Ìyá mi.
Ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojú.
Ìyá mi, bí bá ti fẹ́ fọ̀rọ̀ wá ń lẹ́nu wò, lẹ mọ́ ń sàmì báwọn, kí lẹ fẹ́ sọ?
Ó ó jáná ọmọ mi, Oníkẹ̀kú mi ò ní wọ́ ọtí àti wà àtẹ̀gbọ́n rẹ̀.
Àṣẹ.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ̀ mo fẹ́ bọ́ ọ sọ. Mo rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀gbọ́n rẹ̀ ń dì kiri bí òpó ọyẹ́. Mo sì mọ̀ pé ẹ̀yin méjèèjì ẹ máa ń bára yín sọ̀rọ̀.
Ìyá mi, ní ti eléyìí, ẹ̀gbọ́n mi fi pamọ́ ni o. Mo bi wọ́n títí tí wọ́n ní kò sí nǹkan kan. Ẹ sì mọ̀ pé àrùn ojú ni, kì í ṣe timú. Ó dá lójú pé nǹkan ń ṣe wọ́n.
Àbí bó ṣe bá a sọ ni, kó má jẹ́ wípé ohùn líle ló fi bá a sọ̀rọ̀.
Ó dẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀ o, torí ìkìmọ̀gbà tóun bá ń le. Á dákẹ́ bí wọ́n fún ara yín, ìyá wa lẹ jẹ́, ó sì dá mi lójú, ó máa sọ fún yín.
Ó dáa, màá pè é. Ó yá, gbéra sọ, wá lọ bá mi bomi sí balùwẹ̀ kí n ṣanra. Tó bá sì ti ṣèun tán, kó wá bá mi kọjá sọ́dọ̀ òdò kó lọ wò fún mi, torí mo ní kó lọ bá mi gbé ṣùgbẹ́ lówùúrọ̀.
Mo ti gbọ́ ìyá mi.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, níbi ilẹ̀ wà yé sọ̀gbà fọ́ nǹkan ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n mi, ẹ dákun, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Kéèyàn ọmọ bomi rin òdòdó láti kékeré tí òdòdó náà fi dàgbà kó wá di lóru, tí ẹni tó ní òdòdó tó ti sun kó wá di lóru, táwọn abatẹnijẹ́, àwọn èèyàn burúkú, àwọn èèyàn rándanrandan kó wá mú òdòdó náà kó wu tí gbòǹgbò tí gbòǹgbò.
Wo Àkàndé, n ò ráyè régbè rẹ lónìí. Ó sáré pé mò ń kìbọn, bàbá mi ní ẹran ọ̀gbẹ́nu àwọn jẹ, mo sì fẹ́ tètè lọ dẹ̀gbẹ́ kí n lè rẹ́ran pa fún wọn.
Ẹran bàbá mi ló jẹ yín lógún. Téèyàn kan ń ba mọ́yàwó yín lábúlé wọn.
Kó kọ̀tọ̀kọ̀tọ̀ rẹ sọ̀hún tí mílẹ̀ ò jẹ.
Ẹ sáà mọ̀ pé tí n bá rí n ò ní sọ, àfi tí n bá máa ṣàfikún.
Kí ló kọ ọkùnrin náà?
Òjó ni.
Òjó?
Bẹ́ẹ̀ ni.
Ah! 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 Àkàndé, kí ló ń tó orí gan?
Ẹ̀gbọ́n mi yóò dáa fún yín, yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ́ o. Abúlé àwọn fún tán ni mò ń lọ. Ó ní ọmọkùnrin alágbẹ̀dẹ kan tí mo ń kí mi tó nífẹ̀ẹ́ mi, mo bá ní ìyàsọ́dọ̀ rẹ o. Mo bá tajú kán, nígbà mo tajú kán, mo bá rí ìyàwó yín tó wọnú ilé àwọn Òjó. Títí tí mo fi ṣe tán, títí di àkókò ìyàwó yín ń bẹnu ilé àwọn Òjó o. Sọ̀ǹgbà ti fọ́, ilé agbágé ti bàjẹ́.
Àkàndé, bádìyẹ bá dà ọ́ lóògùn nù, kí ló ń tó ṣe fún un?
Ẹ̀gbọ́n mi, ìfọlẹ́yìn ni gbogbo ẹyin ní ìfọ̀ pátápátá porogodo.
Tó bá rí bẹ́ẹ̀, á jẹ́ wípé òní lòjó fi ayé sílẹ̀ fún mi.
Ẹ̀gbọ́n mi o, àwí kọ̀kọ̀ kọ́ lọ́rọ̀ gbọ́, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́rọ̀ ó ṣe, orí òjò burú lọ́hùn. Èmi mọ̀ wípé bójò bá tútù lé ayé wa kò ní bá wọn dárú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Àbí kémi náà lọ wá ẹgbẹ́, kí n wá fúnpá, kí n wá gbàdí, kémi náà tẹ̀lé ẹ̀gbọ́n mi ni.
Tí mú ọ débẹ̀, ọ gbọ́dọ̀ mẹ́nì kankan débẹ̀. Ẹ̀lẹ́ o, akéwèjẹ, ẹ̀ǹlẹ́ ọ̀dẹ̀ ọ̀dà bí ìyàwó rẹ̀ ń kọ́ ọ̀dà o, ọ̀dà o.
Akọni, ẹ̀lẹ́ ò bàbá.
Dákun ọmọ yìí. Ọmọ.
Akọni, bẹ́ẹ̀ ni, ó mọ wá bá wa rẹ̀ kú dáadáa. Ń túmọ̀ lọ.
Akànnì, wọlé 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 wọlé. Bóòlù sí ọmọ tí ń lọ. Ọmọ rẹ̀ kọ́ lọ́dọ̀ wọn, ó sì máa ń bá mi. Orí èdè lọ rí rẹ̀ kọ́ lé wọn. Wọ́n jẹ́ ojú bá ń lọ, àbí kọ́ wá bómi lọ tí wọ́n rẹ̀ kó. Wọ́n dọ́ọ̀dẹ wọn mọ́. Ọmọ tí mò ń wò ìsọmọ lásán, ìlérè ọmọ. Èmi ni mo bí ọmọ ò lè tẹ̀kọ́ taná fún ọ. Ní tí mo bá lóṣù tí mo bá rí, tó o bá gun àgàlòkè 15 papọ̀ ò lè rí lónìí. Irú àwọn ọmọ èèyàn wo là ń pàdé yìí?
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé.
Òjòòjò.
Ẹlẹ́yin ijú ẹgẹ́ afúntọ́ mi. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé.
Ìwọ àtàwọn orin rẹ̀ ìsá. Ó sàmọ́ ń dá mi lọ́rùn pẹ̀lú orin rẹ̀.
Afúntọ́, mo gbọ́dọ̀ dán ọ lọ́rùn. Àbí kí ni kí n ṣe? Ọwọ́ rẹ ló yẹ ń ti dúpẹ́ jù. Bí èèbá ṣe wọ. Bó o ní wọn bá ṣe wà lónìí Afúntọ́, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ rẹ.
Mo ṣe gbà wípé ilé tóbìnrin ò bá sí, rútùrùtù báyìí ni ó rí bí ilé èkúté. Kó o yá apá náà fẹ́mi tí ń bẹ lọ́kàn rẹ̀, kó o fóbìnrin mìíràn láyè láti nífẹ̀ẹ́ rẹ̀, kí o sì rí wípé o nífẹ̀ẹ́ rẹ̀ dájúdájú. Torí pé fi àyè sílẹ̀ nínú ọkàn rẹ̀ fóbìnrin mìíràn láti nífẹ̀ẹ́ rẹ̀ dénú, àti wípé kíwọ náà sì nífẹ̀ẹ́ obìnrin yìí, kó yéé ṣe kúrúkúrú nínú ilé. Tí n bá mọ padà wá àyè, ìfẹ́ rábọ̀ ọ̀dọ̀tí, aṣọ ọ̀dọ̀tí kankan, bí bẹ́ẹ̀ kọ́ èmi rè ó jà.
Bóyá bí n bá ti ń lò lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n máa fọ̀ gbogbo ẹ̀ ò fi wá ní dọ̀tí jọ débi pé yóò kúnlẹ̀ tó bá ń dọ̀tí. Àmọ́ bó wá ni tó ń jẹ tó ọlọ́ọ̀ jẹ yìí, àbí ìwọ sá ló ṣe é, oúnjẹ òun sì pọ̀, n ò rò pé èmi ò ń tiẹ̀ lè dá jẹ tán.
Ìdí rèé tí mo fi ní owóbìnrin gidi láàrin àbá wa yìí, kó má bàa ṣèwọ nìkan ló mọ̀ lọ ló mọ̀ bọ̀. Bó o bá lè jẹ tán, kó o fáwọn ọ̀rẹ́ rẹ jẹ.
Èmi ò wò pé yẹ kí n wẹ́ nìkan kan, ìwọ yìí náà tó fún mi bá a ṣe tiẹ̀ jọ ń ṣe yìí gan-an, ó tẹ́ mi lọ́rùn.
Awù, bó pẹ́ bóyá ń relé ọkọ mi.
Ẹ̀gbọ́n mi. Àyìn ilẹ̀ wà.
Ìyá mi ló rán mi sí yín.
Pé kí ni o?
Wọ́n ní ẹni tẹ́ gbé kẹ́ rántí dá padà, àti pé itọ́ táwọn túlẹ̀ yìí kò gbọ́dọ̀ gbẹ́kẹ́ tó dé. Itọ́.
Iṣu.
Kò burú.
Òun kẹ̀dé, kí ni ń bí ọ́nú tó o wá wọlé tó tiẹ̀ kí mi? Ó sábà ń lórí ìjókòó, àti pé n ò rò pé mi àti ẹni jà tẹ́lẹ̀. Ọ̀dà sọ fún ìyá wa pé èmi mọ́ dá dúró, kò sì ní pẹ́ mọ́ bọ̀. N ó tiẹ̀ jọ pẹ̀yìn méjèèjì lẹ́sẹ̀ dà ní ìsìn tẹ́ mọ́ lọ.
Ẹ̀yin lẹ máa ń dẹ́gbọ́n mi dúró ní gbogbo ìgbà. Yìí sì mọ̀ nǹkan tẹ́jọ́ ń sọ látòrọ̀. Kẹsì rántí pé ẹ̀gbọ́n mi ti lọ́kọ, kẹ́yìn náà lè wá ya yín síwájú.
Ìkẹ́, ọ̀rọ̀ tó sọ ohun ó jẹnu rẹ lọ, ó sì jọjọ orí rẹ lọ.
Ìwọ ló sọ fún mi.
Ó yá bẹ òjò kó mọ́ bínú. Sọ́ọ̀gbọ́n ni.
Fílẹ̀ ń tí ẹ̀jà rí afúntọ́ ọmọ èké ní í ṣe tó náà bá dérú ààyè tó wà yìí, òun náà mọ̀ pé bí ṣe máa ń ṣe èèyàn ní jẹ́ ń pa yín lẹ́sẹ̀ dà.
Kò burú. Sàjàdére.
Ọmọ kékeré ló sì wà lára rẹ̀.
Ẹnu rẹ ń yìnbọn fasọdún.
Iṣu tí ìyá mi rán yín kẹ́ wá gbé ńkọ́?
Tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ iṣu tó jẹ́ wípé bó bá rá yóò ti délé, òjò ti bá ń fi rányàn wá sílé, bóyá ọ̀nà tó gbà lẹ fi tà sí ara yín.
Ẹ ó lè rí bẹ́ẹ̀ torí mo mọ̀ pé iṣu wọn ti kàn yá wa láà.
Òjò òkè kọ́ wọlé òní ló ráyè mọ́.
Kódà yóò ti dọ́dọ̀ yá.
Òjò, ó tó rí pé wọn ò gbénú ìlú yín, ó fọ̀ bẹ́ẹ̀ yín jẹ́ ní ìṣó àbí wọ́n èmi àtàbúrò mi ti wọ́ ọ wá lánàá, a ò bá ọ kánà ọba ọ ni òun ti pa ọ́ dànù. Àmọ́ bájà rẹ pé 20 ọdún láyé, ẹran ògún ni o, òní ló ráyè mọ́, òní ló fọlẹ́ yín sílẹ̀ fún mi.
Ara afúntọ́ ó rí pé lórí búlà kan bíi tójú ẹ̀ pọ́n bí ojú ẹyẹ tí ń jẹ́rùn, ó yìn mí bọ́n, orí rẹ ti dàrú, ó yá yìn mí.
Àfúntọ́, wọn ò bá tirẹ̀ wá. Òjò.
Ebi sàn rẹ ti ń le tí ń le ní ìsìn ó ti dẹ̀. Ṣebí mo ń sọ fún ọ ní ìsìn tí sàn rẹ ń le tí ń le tójú ẹ pọ́n kókó bí ojú ẹyẹ tí ń jẹ́rùn, àsojúwọ̀ ilé wàlẹ̀, orí rẹ burú, ebi ò ti pa rẹ, ó yá gbé.
Ọkọ mi, ọkọ mi,
Afúntọ́, Afúntọ́ mi, Afúntọ́, Afúntọ́ mi, èmi náà nífẹ̀ẹ́ rẹ̀,
ọlọ́kọ̀ bí mi, ó sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Ìfọ̀yọ̀.
mo ti gbà ọ́ gbọ́.
Ọ̀rẹ́ lásán lèmi àtọ́jú o. Mo sì ní wá sọ fún ọ nírọ̀lẹ́ òní pé ti lóyún fún ọ. Fún ọ ní.
Afúntọ́, mo ti gbà ẹ́ gbọ́, gbà ẹ́ gbọ́.
Oníkẹ̀ẹ́ tọ́jú ìyá mi.
Ẹ jọ tọ́jú wọn ní.
Tọ́jú ìyá mi. Bá.
Afúntọ́, Afúntọ́. Afúntọ́ mi, Afúntọ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ̀. Afúntọ́, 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 ọ̀rẹ́ ìdánù mi.
Ìyá mi o!
Ó sí èrè ni, ó yìn mí bọ́n. Wọ́n ojú kínní ìbò ṣe pọ́n bí ojú ẹyẹ tí ń jẹ́rùn. Wọ́n bẹ́ wúrẹ́ rẹ bá fẹsẹ̀ halẹ̀, bínú bá bẹ́ wúrẹ́ tó bá fẹsẹ̀ halẹ̀, kò lè polówó ẹ̀jẹ̀, orí ẹ̀ dàrú.
Ó ti gbẹ́nu rẹ sọ̀rọ̀. Ọkọ mi, ọkọ mi, tẹ̀mí ni ọgbọ́n mọ́gbọ́n tó jọ. Dákun ọkọ mi, ìfojò ọ̀rẹ́ lásán ni wá. Ilé fòjò. Dákun ọkọ mi.
Ẹ wo rádaràda, orí rẹ dàrú, ọ ò ní làákàyè. Ṣé o rò pé mi àtàfún tó ń fẹ́ra wa ni? Alámọ̀ràn tèmi lọ́jẹ́, ó sì dá sí mi lọ́pọ̀lọpọ̀. Ìwọ ló ní nǹkan tó mọ̀ ọ́ lò ó. Èmi nǹkan kò dèmi àtàfún tọ́pọ̀ kọjá ọ̀rẹ́ tá a jọ ń ṣe lọ. Kò sífẹ̀ẹ́ kọ̀ọ̀kan kan láàrin èmi rẹ.
Kódà kódà Àkànbí tí lóyún fún ọ, mú ní wá sọ fún ọ̀rọ̀ lẹ́ni. Dákun ọkọ mi, dákun ìfojò ojú ti bá bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ ti rí òun tẹ dára ẹ sí.
Bẹ́ẹ̀ni rẹ sọ.
Afúntọ́ mi.
Afúntọ́.
Afúntọ́ mi.
Afúntọ́ wa ní.
Afúntọ́ mi.
Afúntọ́, ìwọ náà mọ́ ṣe bẹ́ẹ̀.
Rẹ ló jẹ o.
Afúntọ́ mi.
Ọlá rẹ ló jẹ.
Ọ mọ̀ pé ibi tífẹ̀ẹ́ bá wà á máa rí báwọn.
Afúntọ́. Ìfẹ́ ní í ṣe mí, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Ìkẹ́ oníkẹ́dé.
Ìfẹ́ rẹ tó ní lójú ọmọ jowú bí ẹran tó bọ́nú ẹ̀rù tára rẹ̀ ọ̀wá balẹ̀.
Ìwọ owó ṣeun ẹjọ́ mi púpọ̀. Wọ́n náà mọ̀ pé òun ò lè fẹ́ ṣe pẹ̀lú obìnrin ọkùnrin mi.
Ó ti yé pẹ̀lú afúntọ́
Má bínú ṣùgbọ́n.
ìfẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ lo ayín gbó, ẹ lo ayín tọ́.